Hello viewers, how are you all? This is just a quick one to wish you all Happy New Year, Merry Christmas in advance, in arrears, sorry, and Happy New Year. I hope you all have enjoyed your holiday so far. This is just to let you know that we will be resuming back our lessons on Friday. I just thought to give everyone a break from the lessons so that you can enjoy the Christmas and New Year with your families. So we would be resuming back the lessons on Friday, please God. Ṣé àlàáfíà ni gbogbo yín wà, ẹ̀yin olùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ mi níbi gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi, tẹ́ ti ń wò mí? A kàn sáré ṣe fídíò ráńpẹ́ yìí láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé lákọ̀ọ́kọ́, a kí yín kú ọdún, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀. A dẹ̀ tún fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé tó bá di ọjọ́ Friday lágbára Ọlọ́run, a máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa padà. A kàn fi àlàfo, a fi àyè díẹ̀ sílẹ̀ fún pé kí gbogbo wa ká lè gbádùn ọdún pẹ̀lú àwọn èèyàn wa, pẹ̀lú àwọn ẹbí wa. Ṣùgbọ́n ní ọjọ́ Friday lágbára Ọlọ́run, a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa padà. A tún ríra ná, ó dìgbà.